Àwùjá zúrajà, àwùjá zúrajà, àwùjá zúrajà rajà. Làjẹlájẹ làjẹlájẹ, zoom zoom zoom.
Ìjẹ́ tuntun sábà jọ̀jọ̀. Láyé rí ọ̀nà yẹn o. Ó tètè ní ọwọ́ kan. Olóyè ni màá rí.
Mi ò ní kó kọrin o, kó lánú ẹ kó pèrò kérò mi pé jù.
Àmì àwọn ajíjáde swaga mọ́ra wọn náà ni.
Gbogbo àwọn tá à ń ṣiṣẹ́ nílé bàbá náà, a bá wọnú yàrá kan ibi táwọn àjọ̀nù ti máa ń kó wá fún bàbá yìí. Burúkú owó ló wà bẹ́ẹ̀, dọ́làsì.
Wọ́n ní ego kúdí.
Ẹ ti fọ́ ọkọ̀. Lẹ́yìn ìgbà tá a kówó bàbá ráyé bàbá kan báyìí ní ẹgbẹ́ tó bá fọ́ ọkọ̀ owó yẹn within 7 days ẹni.
Ó bá ṣe máa ń pọba tó máa ń pa balẹ̀ tó máa ń pa gbogbo òjòyè tó bá balẹ̀ bá ṣe máa ń pa parí nìyẹn o.
A ò lè fara balẹ̀ ṣọ́ máa ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́gbẹ̀dẹ́.
Ó dà ṣé ẹ̀ẹ́dẹ́gbẹ̀je ló fẹ́ pè ní àbẹ̀ẹ́dẹ́gbẹ̀sán.
Zamuza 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 Zamuzu Zamuzuba. Àwọn àjọ olówó fúnra wọn torí ní dúkìá láti lo àbùtánù.
Nǹkan tó wà nílẹ̀ ìwọ ló fà á. Sọ̀rọ̀ mi ti yẹ ẹ tó bá wà lè tún ara ẹ ṣe ó kù sí ẹ lọ́wọ́.
Kí ló ń wí náà? Ọ̀rọ̀ bá ti ju pé ọ̀rọ̀ pé wọ́n fẹ́ yẹ kúrò lẹ́nìkan lọ. Ó bá ti dọ̀rọ̀ pé olówó dé.
Ọ̀gbẹ́ni.
Aláyé kó má lọ wá fojú sí eléyìí, èmi kọ́ mo ní o. Èmi ló ń dìlíbà fún yàn ni o.
Owó ìtẹ́lẹ̀ máa bá a sọ di 10%. So tó bá jẹ́ pé mi ni mo gbé 8 million, 7 to 8 million tí mo ní mo lè wá yẹn rí síbẹ̀. Excuse me sir, èmi máa gba 50% owó yẹn.
Ẹ ó ti lọ, ó ti lọ, àwa máa wá ìlú.
Sọ fún abẹ́ ní sí pé kó yá mi 500K, tó bá dẹ̀ ti yá mi, màá fi ṣe times two fún. Yes, tí mi bá wá dá owó yẹn padà, tó bá ti wù kó fi mi ṣe. Tí mi bá wá dá owó yẹn padà, kó pa mí.
Ọlárẹ̀wájú. Jọ, kí ló mọ owó fún mi?
Kí má sùn, má sùn lọ́wọ́ 50-50. Kí má sùn.
Ìbà ooo ìbà. Ìbà ooo ìbà. Ìbà ẹ̀yà ajíborí kọ́fà. Ọ̀tún agbálà. Ajíwo yìnyínyìnyín yẹ. Kòkòrò àwọn lòun àparò. Mo ṣèbà ẹ̀yìn àgbà. Ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ rúfa. Nígbà ìwáṣẹ̀, ẹ dákun o. Torí pátákó àti ètùtù mi ni mo ṣe pè é. Mo fẹ́ pe àwọn ọmọ mi méjèèjì. Mo sì fẹ́ kí wọ́n dá mi lóhùn láàyè. Pátákó! Ètùtù mi ẹ jẹ́ kí wò ó.
Onídìrí ẹ̀dá tí wọ́n ti ń tẹ̀pàdé nílé ìpẹ̀tẹ̀pẹ̀
Ẹ kú rìn. Mo ní mo ló ti kò tágbára rẹ fi ká àpèsè títí tí ó fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹ wo ti bọ̀ ọmọ ìyá ṣoṣo tó kù wọ́n mi, ó sì ní ó ti pa. Pé
Gbogbo ìdìbò méjèèjì, gbogbo tẹ̀ ẹ fẹ́ dá padà sí títí wá.
Nígbà náà wà kọ́. Bàbá fẹ́ dá ọ padà sí tó ti wá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti wá. Kí ló wá wọn kẹ́rù bọ̀ láti padà bẹ̀?
Kò tásìkò sẹ́ni tó bá tásìkò padà sí tó wá. Wọ́n padà àwọn èsì wáyé ní tí sì tó àti sí wọn sẹ́. Ẹ wá wò ó, wọn tí ì bí bàbá tó bá fẹ́ kankan àti dá padà sí tí mi ò
Bẹ́ẹ̀ni rẹ tó. Ẹ ṣe sọ. Ọdún wájú mi, ọdún wájú èmi ìyá rẹ̀, èmi àkúnlẹ̀ bọ̀. Ọ̀sìn lé pé kò sí bàbá aláwọ̀ ẹni tó lè dá ọ padà síbi tó ti wá tó ṣe pé bí mo pè ọ́ wá.
Yéṣu Yéṣu kò sí èsì ẹni bá dọ̀ yóò tó tán.
Wọ́n pọ̀
Bàbá rẹ̀ dá.
Wá! Ayẹyẹ ni mí tí ń fìyẹ́ parí mi bó bá sọ́dọ̀. Ìjọba ọba tó dá sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n bá tún